You won't see a building just happen.
O ò ní rí ilé tí ó dédé wù jáde o, ènìyàn ló ń kọ́.
Someone has to build it. If you desire a garden, then you have to plant it.
Tó bá wá fẹ́ láti ní ọgbà, o ní láti gbìn ín.
You know, I made a decision some time ago to develop an orchard.
Mo ṣe ìpinnu kan ní ìgbà kan láti ní ibi tí mo ti ń gbin ẹ̀fọ́ àti ewébẹ̀ ní ilẹ̀ ìtura.
I wanted to have an orchard. In Ile Itura, I just decided to create a place and plant some trees there so that if I need to pray under the tree, I can go there to pray.
Mo wá pinnu láti ṣètò ibì kan tí mo fẹ́ gbin àwọn igi. Wípé tí n bá fẹ́ gbàdúrà ní abẹ́ igi, tí n bá nílò èso, màá lọ bẹ̀.
If I need fruits, I can get fruits. I just decided I wanted an orchard.
Mo kàn pinnu wípé mo fẹ́ ní àwọn ibi tí mo fẹ́ gbìn sí.
But I can't just wish it to happen.
Mi kàn lè fẹ́ láti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
I had to call some people to come and work there for me, to weed the forest.
Mo ní láti pe àwọn kan wá láti wá ṣiṣẹ́ ńbẹ̀ fún mi, láti bá mi pa gbogbo ewéko bẹ̀.
They weeded it. And then after they cleared the place, I had to travel to Nihot and some other places to get seedlings to plant.
Lẹ́yìn ìgbà tí wọ́n ti pa gbogbo koríko, mo ní láti lọ sí àwọn ibi tí mo ti rí àwọn èso tí mo fẹ́ gbìn.
And then arrange them the way I want it arranged.
Mo wá ṣètò rẹ̀ bí mo ti fẹ́ kí wọ́n rí.
And then some of the items, after planting them, termites ate them up.
Àwọn ohun nǹkan wọ̀nyí lẹ́yìn ìgbà tí mo ti gbìn, ikán tún jẹ wọ́n.
You know, there are all kinds of predators that feed on all kinds of things.
Ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn ohun tí ó ń jẹ ohun tí a bá ti gbìn wà.
So we had to replant and replant and replant and replant.
Mo ní láti tún gbìn wá, tún gbìn wá, tún gbìn.
And eventually, we have what we have today.
A sì wá ní ohun tí a ní lónìí.
There are even some items I bought from Kaduna in that place to come and plant there
Àwọn kan wà tí mo mú wá láti Kaduna tí mo wá gbìn síbẹ̀ yẹn.
because I wanted an orchard.
Nítorí pé mo fẹ́ ibi tí mo ń gbìn sí.
I don't know if you are getting what I'm talking about.
Mi ò mọ̀ bóyá ohun tí mò ń sọ yé ọ.
Conscious efforts.
Ohun tí o mọ̀ọ́mọ̀ ṣe.
Even now, every 3 months, I get people to come and weed the place for me and I pay.
Ní báyìí bí oṣù mẹ́ta mẹ́ta mo máa ń wá àwọn èèyàn wá láti wá ibẹ̀, màá sì sanwó fún wọn.
Oh, if I were a good farmer, it would be better than what it is.
Tó bá jẹ́ wípé mo jẹ́ àgbẹ̀ dáradára, ìbá dára jù bẹ́ẹ̀.
If I was giving it attention more, it would be better than what it is.
Tó bá jẹ́ pé mo fún un ní ààyè díẹ̀ sí, ìbá tún dára díẹ̀ sí.
But it's good. The orchard is all right now.
Ṣùgbọ́n ó dára báyìí, ó wà ńbẹ̀.
It's there. Yes, it was God who made all those things. But a man had to put them together and dress them before it became an orchard.
Ọlọ́run ni ó dá gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ènìyàn ní láti kó wọn jọ kí ó sì ṣe kó tó di pé ó di ohun tí ó dà yẹn.
Now, it's the same process.
Bákan náà ni ó ṣe rí.
If you want to be great in life, it involves a lot of effort on your side.
Tí o bá fẹ́ ga ní ayé, ó nílò iṣẹ́ tí ó lágbára láti ọ̀dọ̀ rẹ.
If you fail to consciously harness what you have, what God has made available for you, you will be poor in life, even though God has blessed you.
Tí o bá kọ̀ láti lo ohun tí o ní, ohun tí Ọlọ́run ti ṣètò fún ọ, aláìní ló máa jẹ́ ní ayé. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti bùkún fún ọ.
Hello? Even though God has blessed you, if you fail to harness the resources God gave you, you will still be poor in life.
Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run pè ọ́ ní alábùkún. Tí o bá kọ̀ láti lo àwọn ohun èlò tí Ọlọ́run ti ṣètò fún ọ, aláìní ló sì máa padà jẹ́.
That's my message today.
Èyí ni ọ̀rọ̀ mi lónìí.
Let me give you a few examples in the Bible.
Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ díẹ̀ nínú Bíbélì.
Look at Genesis chapter 9, and I will show you something about Noah.
Ẹ wo Genesis orí kẹsàn-án. Màá fi àwọn nǹkan hàn yín nípa Noah.
Genesis chapter 9.
Genesis orí kẹsàn-án.
Look at it from verse 7 to 9.
Ẹ jẹ́ kí a wò láti ẹsẹ̀ kejì.
Genesis chapter 9, from verse 7 to 9. He says, and as for you, now this is God speaking to Noah.
Ọlọ́run ló ń bá Noah sọ̀rọ̀.
He said, and as for you, be fruitful and multiply.
Àti ẹ̀yin kẹ́yìn kí ó máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì máa gbáyìn lórí ilẹ̀, kí ẹ sì máa rẹ̀ nínú rẹ̀.
Bring forth abundantly in the earth and multiply it. Then God spoke to Noah and to his sons with him, saying,
Ọlọ́run sì wí fún Noah àti fún àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ pé,
as for me, behold, I establish my covenant with you and with your descendants after you.
àti èmi, kíyèsí, èmi bá yín dá májẹ̀mú mi àti àwọn irú ọmọ ọmọ yín lẹ́yìn yín.
This is God promising Noah
Ọlọ́run nìyí tí ó ń ṣe ìlérí fún Noah,
promises of blessings.
tó ń bá ṣe ìlérí ìbùkún.
And after you receive such a promise from God,
Lẹ́yìn ìgbà tí ó ti gba ìlérí yìí láti ọ̀dọ̀ Ọlọ́run, kí ló máa ṣe?
what do you do? You should go and sleep.
Ṣe ló yẹ kó lọ sùn?
Go to verse 20.
Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 20.
Go to verse 20 and see what Noah did.
Ẹsẹ̀ 20. Ẹ wo nǹkan tí Noah ṣe.
Verse 20. He says, and Noah began to be a farmer,
Noah sì bẹ̀rẹ̀ sí í ṣe àgbẹ̀.
and he planted a vineyard.
Ó sì gbin ọgbà àjàrà.
Hallelujah. Yes, God has blessed him.
Nítòótọ́ Ọlọ́run ti bùkún fún un.
God has promised him.
Ọlọ́run ti ṣèlérí fún un.
But what did Noah do?
Ṣùgbọ́n kí ni Noah ṣe?
He invested into a farm.
Ní ẹsẹ̀ 10, ó lọ sínú iṣẹ́ àgbẹ̀.
He became a farmer.
Ó di àgbẹ̀.
That's why he could corner that blessing that God gave to him.
Ìdí nìyẹn tí ó fi lè rí ìbùkún tí Ọlọ́run ti pèsè fún yẹn gbà.
That's why he could sustain that blessing that God gave to him.
Ìdí nìyẹn tó fi lè gbà á.
Noah was the owner of the world. He was the only man.
Noah ló ní gbogbo ayé, òun nìkan ní ènìyàn, òun àti àwọn ọmọ rẹ̀.
He and his children. The whole of the world That you know today was under their control.
ayé pátápátá Ó wà lábẹ́ àkóso wọn.
Yet Noah knew that if he's going to become somebody in life, he needed to invest.
Noah mọ̀ wípé tí òun bá máa di ènìyàn ní ayé, òun nílò láti ṣiṣẹ́.
So he went and started a farm.
Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àgbẹ̀.
What I'm trying to tell you,
Ohun tí mò ń gbìyànjú láti sọ fún ọ,
if you are wise enough, you must know that you have to cultivate.
tí o bá tó bá ní òye, O ní láti mọ̀ wípé o ní láti gbìn.
You have to cultivate your seed, put it in the soil,
O ní láti gbin èso rẹ kí o fi sínú iyẹ̀pẹ̀
and produce results.
kí ó sì lè mú èso jáde.
Otherwise, you will be poor.
Àìjẹ́ bẹ́ẹ̀, aláìní.